Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nọ́ọ̀sì kankan pè ní gbogbo hospital tó wà surrounding yín láti wá treat Mohbad. Wùmí tún sọ fún wa yí pé ńgbà táwọn rush Mohbad lọ sí hospital, àwọn pàdé traffic lọ́nà. Ẹ jọ, ẹ wọnú estate Mohbad yẹn sí Kuramo hospital, níbo ni traffic lè wà láàrin yẹn? Because Yomi Fabiyi kò sáà gbé mọ́tò, ẹsẹ̀ ló fi rìn láti ilé Mohbad lọ sí hospital yẹn lórí kámẹ́rà tí gbogbo wa ń rí tó wà play play. Níbo ni traffic ti fẹ́ ọkọ̀ láàrin Kuramo hospital yẹn sílé Mohbad? Because ta ló ń sọ̀rọ̀?
Ẹ má gbàgbé, Wùmí ò mention pé ọkọ òun ó bleed profusely tó fi délé o. Àwọn ọlọ́pàá dẹ̀ tó parọ́, gbogbo wọn jọ ń parọ́ mọ́ra wọn, àmọ́ tá fẹ́ bìlù fún gbogbo wọn báyìí.
Ó Wùmí jẹ́ kó yé wa pé ní minor cut ni, pé cut yẹn o, minor ni. Ṣe understand báyìí? So mi ò dẹ̀ mọ̀ bí minor cut tí ò tó nǹkan kan tó ṣe fẹ́ di pé ní ó ń bleed the way báwọn ọlọ́pàá ṣe sọ yẹn. Ṣe understand? Mi ò dẹ̀ mọ̀ ẹni tó fún àwọn ọlọ́pàá ní information yẹn, because àwọn ọlọ́pàá náà ní láti jáde kan sọ fún wa statement ẹni tán gbọ́ statement pé bí Mohbad bleed, tán fi á jáde, tán fi jáde, tán fi lè purọ́ fún public. So èmi ń bẹ ìjọba kíjọba ṣe tó tọ́ àti tó yẹ. Ṣé network mi jáwọn èèyàn gbọ́ mi báyìí ṣá? Èmi ń bẹ ìjọba láti jẹ́ kíjọba sọ ohun tó tọ́ àti tó yẹ, because wọ́n ní bí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dáa. Ẹ lọ wo interview Wùmí méjèèjì, ẹ lọ wo statement Wùmí nínú court nígbà coroner inquest. Ẹ combine mẹ́ẹ̀ẹ́ta papọ̀, ẹ máa rí i pé ní different narration ló give wa. Meanwhile, tó jẹ́ pé ní nǹkan tí kò sẹ́dá láyè tó máa ṣe nǹkan tó máa sọ òtítọ́ lórí nǹkan tó sọ yẹn, tó bá ṣe pé ní òtítọ́ ló bá ń sọ lórí nǹkan yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò ní yàtọ̀, because kò sí nǹkan kan tó lè gbàgbé nu tó fọwọ́ ara ẹ̀ ṣe. But tó bá ṣe pé ní another narrative ìlò ń gbé jáde, ọ̀tọ̀ ní tó ṣe, ọ̀tọ̀ ní tó ń sọ jáde, ìgbà tó bá máa fi bí ẹlẹ́ẹ̀mejì mẹ́ta, wàá ṣe mistake ní ṣá, because ó possible fún ẹ. Bí ó ṣe possible fún ẹ láti gbàgbé tó fọwọ́ ara ẹ ṣe, ó possible fún ẹ láti gbàgbé irọ́ tó pa lákọ̀ọ́kọ́. Ṣe understand báyẹn? So Ọlọ́run kọ́ àmọ́ ṣe, Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Èmi wá fi opportunity yẹn, èmi fi ń bẹ̀bẹ̀, because tá a bá ń ṣe, ká mọ̀ ṣe eré. Anybody tó bá ní pé ní baba Mohbad ó support Wùmí, Yomi Fabiyi completely, ẹni yẹn ń parọ́ tanra ẹ̀ ní, irọ́ lu ẹni yẹn, irọ́ ni ẹni yẹn ń pa tanra ẹ̀.
Owó ní kókó.
Ẹ káàsán.
Jọ̀wọ́ fún mi one minute.
Owó ní ẹ káàsán gbogbo lé. Owó ní kókó, mo fẹ́ kí yín lẹ́yìn. Nínú interview tẹ́ sọ pé Wùmí grant, ẹ may mention bìkan, but mo rí pé ẹ touch ibìkan. Most of our náà àdẹ̀fi bẹ́ẹ̀ touch ibibẹ̀ yẹn, which is tí mo listen lọ́dọ̀ àwọn Paparino tó yẹ pé wọ́n play, táwọn náà tún lọ tún gbọ́ dáadáa. Ó may mention ní pé Wùmí sọ pé nínú interview yẹn pé ìgbà tí tó yẹ Mohbad ṣèṣe pẹ̀lú Prime Boy táwọn gbé délé, ó ní the next day ó ló wà okay. Ó ní ìgbà tí inú bó ṣe wà okay pé ó grant interview ní ọjọ́ yẹn before kó tó di pé àwọn wá pe nọ́ọ̀sì wọlé. So èèyàn tó ń tẹnumọ́ pé òun ló na ọkọ ẹ tó fi ní injury, ó dẹ̀ tún sọ nínú kíní tó ṣe interview pé ó yíwọ̀n àtàtọ́jọ́ tó fẹ́ kú yẹn. Ẹ play ibẹ̀ yẹn dáadáa káwọn èèyàn gbọ́ dáadáa, because àwa náà mi ò gbọ́ dáadáa ohun tí wọ́n play, mi náà wá lọ play lọ́dọ̀ ara tèmi, mo gbọ́ bẹ̀yẹn dáadáa. Ó ní ó tún ṣe, ó ní ó ṣe interview pẹ̀lú activist kan, ó ti yé yín. So ẹni tó lè grant interview yẹn, ó gbọ́dọ̀ wá ẹni tó grant interview yẹn fún, kó béèrè lọ́wọ́ situation tí Mohbad wà ní time yẹn, because lẹ́yìn ìgbà tẹ́ni yẹn lọ lọ́sọpọ̀ pé nọ́ọ̀sì wọlé. Nínú nǹkan tí Wùmí sọ ni o.
Ẹ play ibẹ̀ yẹn ká gbọ́ bẹ̀rẹ̀ náà dáadáa. Ẹ ṣé sà.
Yeah, ẹ ṣe máa n tó sọ láàrin yẹn kò ló grant interview. Ó ní interview tó máa tó fẹ́ grant níjọ́ Tuesday yẹn ló mì pé ìjọ́ tó kú yẹn, which is Tuesday tán parọ́ mọ́ pé Tuesday ni Mohbad kú. Ó ní Mohbad ní interview tó fẹ́ grant ní ọjọ́ yẹn, tó fẹ́ lọ fún lọ́jọ́ yẹn.
Owó ní kókó. Owó ní kókó. Ó rọ Ẹ padà lọ gbọ́.
Ta.
Ó ló grant interview ni, kì í ṣe pé ó fẹ́ grant. Èmi gan tún kìíní yẹn gbọ́. Yes, go and listen to it again.
Okay.
Yes, ó ló grant ni.
Okay, now Wùmí tún jẹ́ kó yé wa yí pé ní ìgbà tí nọ́ọ̀sì tó fún Mohbad ní injection, tí injection yẹn gba òdì lára Mohbad, tó ó ní ó fún ní injection alákọ̀ọ́kọ́, ó fún ní kejì, ìkẹta ní kíní yẹn ti react ní ara ẹ̀. Meanwhile, nọ́ọ̀sì yẹn àti bami wọ́n lọ sí nearby chemist láti get oògùn tó máa fi stop reaction yẹn. Ó ní before kó tó dé ni Mohbad ti ń gas, ló ti ń bì. Meanwhile, wọ́n dẹ̀ ti rush ẹ̀ sínú mọ́tò òun because mọ́tò Mohbad ó ní fault. Òun lọ bá neighbor àwọn láti gba mọ́tò neighbor fáwọn ní mọ́tò, àwọn ti gbé sínú mọ́tò kí nọ́ọ̀sì tó wá tó kó tó pàdé àwọn lọ́nà. Meanwhile, nọ́ọ̀sì yẹn ó join àwọn.
Owó ni Tó gbọ́ kan tó ló sọ yẹn, tó bá lọ béèrè kó tó lè provide neighbor tán lọ gba mọ́tò ẹ̀.
Yes, sir. Sir? Ó gbọ́dọ̀ provide ẹ̀.
Yeah, ó gbọ́dọ̀ provide mọ́ ẹni tó lọ. Ó yẹ tó bá jẹ́ pé ọlọ́pàá bá wa dá sọ̀rọ̀ yìí ni, àwọn ọlọ́pàá ló yẹ kó lọ investigate wú ẹni yẹn pé ó
Ó gbọ́dọ̀ provide ẹ̀. Now ó ní nọ́ọ̀sì yẹn bá wọn dé hospital. Meanwhile, àwọn doctor ń béèrè question lọ́wọ́ nurse, abẹ́rẹ́ wo ló fún ikọ̀ ọkọ̀ náà? Kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ yẹn? Ó ní bàbá bá nurse nínú ilé yẹn, nọ́ọ̀sì yẹn explain fún bàbá, bàbá náà ní kí nọ́ọ̀sì máa lọ, àwọn òní kankan bá ṣe pẹ̀lú bàbá. Àkọ́kọ́ nìyẹn. Bàbá ò tí ẹ fà sọ fún wa ipe ní nọ́ọ̀sì àwọn bá nọ́ọ̀sì nulẹ̀ o, because nígbà tí bàbá tán dákọ̀ àwọn tán ròyìn àwọn tó bá nulẹ̀, bàbá ò dákọ̀ nọ́ọ̀sì, bàbá dẹ̀ dákọ̀ lọ́ọ̀yà. Ní tí Wùmí gan testify sí pé lóòótọ́ lọ́ọ̀yà wà nulẹ̀ yẹn nígbà tí bàbá dé. Ṣe understand my àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, Wùmí jẹ́ kó yé wa yí pé ní òun bá bàbá sọ̀rọ̀ several times, tí bàbá ò dẹ̀ jẹ́, bàbá dẹ̀ jẹ́ yé wa pé ní yàtọ̀ sí court Wùmí pé àwọn. Sorry, kọ́ wọlé ni. Yàtọ̀ sí court táwọn record Wùmí gbà yẹn tó fi ṣépè fún bàbá, Wùmí ò ever pé àwọn, bóyá kó bẹ̀bẹ̀ ni o, àbí kó ṣe sorry ni, àbí kó ṣe kó ọ̀rọ̀ ọmọ ni o, Wùmí ò ever call àwọn. Wùmí dẹ̀ jẹ́ kó yé wa pé ní òun kọ́ bàbá.
Ṣebí wọ́n sọ ní court wípé kó lọ bá bàbá, pé bàbá ló láṣẹ lórí gbogbo nǹkan. Tó bá yẹ pé ọmọ tó kọ́ ni, ṣé kò yẹ kó mú ìyá ẹ̀, àbó lórí burúkú ìyá ẹ̀, àbó lórí burúkú bàbá ẹ̀, kó mú lẹ́yìn kan lọ bá bàbá nílé, lẹ́yìn tí kóòtù ti sọ pé òkè ẹ kọ́kọ́ lọ yanjú ẹ̀ amicably láàrin ara yín ná, tẹ́ bá rí yanjú kẹ̀kẹ́ padà wá? Tó bá pọ́ ọmọ tó kọ́ nílé eré ni tó lẹ́bí, ṣé kò yẹ kó mú ìyá àbí bàbá ẹ̀ kán tẹ̀lé lọ bẹ bàbá, àbí ṣé kò yẹ kó mú lọ bẹ bàbá?
Ti bàbá nìyẹn.
Ẹ má bínú, mo kí gbogbo ilé kí wọ́n lọ bẹ bàbá. Wùmí pé ẹ̀ lọ́jọ́ tó fẹ́ pa Mohbad.
Ti bàbá nìyẹn. Nam ìyá Mohbad.
Bọ̀dá Láti, Wùmí pé bàbá ẹ̀ lọ́jọ́ tó fẹ́ pa Mohbad. Ó sọ pé ní ló máa pa Mohbad o. Ó pe bàbá ẹ̀ lọ́jọ́ yẹn, ọjọ́ tó fẹ́ pa Mohbad. Wùmí pe bàbá ẹ̀, ó sọ fún bàbá ẹ̀ pé ní ló fẹ́ pa Mohbad.
Ìbúra má pa mí jẹ onílé sọ̀rọ̀.
Nam ìyá Mohbad, mi ò mọ reason tí o fi ń gbáwájú tó ń gbẹ̀yìn pé ní kádùrà mọ́, kí àdúrà mọ́ sọ̀rọ̀, kó má sọ ohun tó mọ̀ lórí ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Now Wùmí ti jáde, Wùmí dẹ̀ jẹ́ kó yé gbogbo ayé, because wọ́n béèrè lọ́wọ́ Wùmí pé ní autopsy result Government autopsy result, ṣé ó satisfy pẹ̀lú ẹ̀? Wùmí jẹ́ kó yé wa yí pé ní at least òun expect kan rí nǹkan bẹ́ẹ̀ nínú result yẹn instead of inconclusive. Òun expect kan rí nǹkan bẹ́ẹ̀ because Àdúrà ló ṣe Indomie tí Mohbad jẹ last. Wùmí ò sọ yí pé ní àwọn jọ jẹ Indomie. Ó ní Mohbad, ó ní Àdúrà ló ṣe Indomie tí Mohbad jẹ last. Number one yẹn. Wùmí tó sọ fún wa yí pé ní Àdúrà ló ṣe Indomie tí Mohbad jẹ, Wùmí yẹn náà ló sọ fún wa yí pé ní òun wà ní kitchen, kitchen lòun ti ń dáná nígbà tí nọ́ọ̀sì ń treat Mohbad. Èwo ni ká believe? Àdúrà, ṣé ẹ̀yin méjèèjì lẹ́ ń dáná ni? Àdúrà ń ṣe Indomie, kí ni tí wọ́n ń ṣe? Ṣé oúnjẹ méjì lẹ́ ń sè ni? Ta ni wọ́n ń ṣe oúnjẹ fún nígbà tó jẹ́ pé ní Àdúrà ló dáná fún bọ̀dá ẹ̀? Ta ni wọ́n wá ń ṣe oúnjẹ fún? Oúnjẹ wo gangan ni wọ́n ń sè náà? Kí ló jẹ́ kí n mention ìyá Mohbad ńgbà yẹn ni pé ní ó ṣe mí láàánú fún ẹ, ìwọ Abọ́sẹ̀dé Alámọ̀là, pé ní ó ranjúlẹ̀ wọ́n fi pa ògo ọmọ ẹ. Now ó tún wá ranjúlẹ̀ tán tún fẹ́ fi ti ọmọ ẹlẹ́ẹ̀kejì ẹ, tán tún fẹ́ fi tì í lọ sẹ́wọ̀n. Ó ṣe mí láàánú fún ẹ. Ó dẹ̀ ní kọ́mọ ilé má sọ̀rọ̀, kọ́mọ yẹn má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, tán máa fi tì í lọ sẹ́wọ̀n, because I'm very sure ipe ní gbogbo tí Mohbad ń go through nínú ilé yẹn, nínú marriage ẹ̀, ó jẹ́ kí wọ̀ ìyá yìí mọ̀, because nígbà tí wọ̀ ìyá tí wọ̀ Bọ́sàdé Alámọ̀lá ti wọnú life Mohbad, ó ti fi distance sí àárín bàbá Mohbad àti Mohbad. Bàbá Mohbad ò rọ opportunity láti súnmọ́ ọmọ ẹ̀ mọ́ gẹ́gẹ́ bó ṣe close mọ́ ọmọ ẹ̀ before kó tó wọnú life ọmọ yẹn. Kò sí nǹkan kan tí ó wà tó ń go on nínú life yẹn, nínú life ọmọ yẹn, tí ò mọ discuss pẹ̀lú ẹ. Upon that náà, látara ìjẹkújẹ, o allow ọmọ, o allow ìkà láti ṣekú pa ọmọ yẹn. Ìkà yẹn náà ló tún allow láti manipulate ọmọ kan ṣoṣo tó kù fún ẹ lọ́kùnrin. Mi ò mọrú abiyamọ tiẹ̀ o, mi ò mọ tábíamọ tiẹ̀ fẹ́ jẹ́. Now, bàbá Mohbad, mistake tẹ́ ẹ ti ṣe, ẹ ti ṣe, àmọ́ kò tí ì pẹ́ jù láti ṣe correction ara yín, torí àfẹni tí ò bá lọ́pọlọ, àfẹni tí ò bá láròjinlẹ̀ ní ò ní mọ bí tẹ́jọ́ yìí lọ, ní ò ní mọ tí ọmọ yìí ń try láti ṣe láti manipulate bàbá yìí. Ìyàwó ọmọ, ó fẹ́ manipulate yín, ó fẹ́ ra ẹ̀wọ̀n sí yín lọ́rùn. Now, as bàbá ọmọ, my advice to you, táwọn critical thinker yín bá allow láti jẹ́ ká ẹ ṣe the right thing, tó wá ṣe pé nílòótọ́ náà bá nífẹ̀ẹ́ yín, tó ṣe pé nílòótọ́ yín náà ń jà fún, àwọn critical thinker yín wọ́n gbọ́dọ̀ advice yín láti jẹ́ ká ẹ go out there, gbogbo tọmọ yín sọ tó fi parọ́ mọ́ yín yẹn, kẹ́ ẹ lọ clear ara yín fún gbogbo ayé. Àkọ́kọ́ nìyẹn, láti lọ ṣe interview mi ọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, tí ò bá possible, kí ó ṣe pé ní ẹ̀yin gangan lẹ ṣe àyà gbangba yín ted, ó dẹ̀ possible kẹ́ mọ̀ rórí mú bọ́ ń bẹ̀. That's my advice to you, tí mo dẹ̀ mọ̀ pé ní anybody tó bá nífẹ̀ẹ́ yín lóòótọ́ àti lódodo, tó mọ̀ pé ní ẹ̀ ní ẹ̀ lọ́wọ́ bí ikú tó pọ̀ mọ́ yín, the same advice yìí náà ló máa fún yín. Àti wàá mọ̀ yìí pé ní àwọn náà mọ reason tán fi ń control yín, tán fi advice yín in wrong way. Àwọn tán advice yín in wrong way, wọ́n pọ̀, wọ́n dẹ̀ close mọ́ yín. Àmọ́ ẹ fura, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe sọ pé ẹ mọ ẹ sọ méke, ẹ lè take decision ara yín fúnra yín. Ẹ ọ̀rẹ́ kíní kan ẹlẹ́sẹ̀ ló pọ̀ tàìmọ̀ ní ṣe kíní kan o. Ọ̀rọ̀ ọwọ́ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ó pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Àkóbá àdábá olóòní já rí o. Gẹ́gẹ́ bí ọmọ èké tèmi, advice yín ni ẹ̀ fún bàbá, kẹ́ ẹ fi tinútinú, tọkàntọkàn, kẹ́ ẹ fi support Yomi, because Òun nìkan pẹ̀lú àṣẹ tọlọ́run, agbára tọlọ́run àti dárí tọlọ́run fi ń kọ́ mọ́ ṣe yìí.
Nípò òun ló fìyà jẹ Mohbad. Sister Debbie, ó dà pé ọmọ ẹ máa ń mọ àwọn ọ̀rọ̀ yẹn sọ sí Naira Marley tó máa ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa túbọ̀ sọ̀rọ̀ fún un kó túbọ̀ jáde. Ó ti jẹ́ ká mọ̀ sí pé Wùmí máa ń máa treat Mohbad, pé òun ló dẹ̀ mọ̀ bí Mohbad ṣe kú. But Sister Debbie, ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, ó dà pé Naira Marley máa ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́, tún bá wa sọ bóyá a máa gbọ́ láti tún bá wa jáde dáadáa.
Àti gbọ́ mà. Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn commenter, ẹ ṣé mà. Mo kí gbogbo àwọn panelists, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá justice lótìtọ́ àti lódodo, mo kí gbogbo yín pátápátá.
Bọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow Uncle Tade. Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow wọn ní wìtìwìtì, ní kíákíá. Ẹ bá wa follow wọn, ẹ bá wa follow wọn massively. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀yin olólùfẹ́ justice for Mohbad tẹ́ ẹ̀ ń wá ìdájọ́ òdodo lótìtọ́ àti lódodo, ẹ jọ̀ọ́, ẹ bá wa follow wọn. Uncle Tade, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣé gan. I really appreciate o, I really appreciate gan fún orin tẹ́ ẹ ṣe pé ẹ dúró tán, torí hundred àwọn tó wà ní Nàìjíríà yẹn, àwọn musician àbí kí ni wọ́n ń pè wọ́n tó wà Nàìjíríà yẹn, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé tí Mohbad pè léèyàn nígbà tó wà láyé, nígbà tó kú náà, wọ́n ní ká dijú, ká ṣe bẹ́ẹ̀ ni kú, ká wọ ẹni tó máa sunkún ẹni, ká rìn gẹ̀rẹ̀, ká fẹsẹ̀ kọ, ká wọ ẹni tó máa ṣe ní pẹ̀lẹ́. Mohbad kú náà, nígbà tí Mohbad wà láyé, ọwọ́ epo ni wọ́n bá Mohbad lá, wọn ò bá láwọ̀ ẹ̀jẹ̀. Mohbad kú náà, gbogbo wọn padà lẹ́yìn ẹ̀. Èyí tó wá tún ṣe ní láàánú jùlọ ni pé wọn ò tún wá padà lẹ́yìn Mohbad nìkan, wọ́n tún wá dúró ti ẹni tó jẹ́ pé tó mọ̀ ipò gangan lẹni tó pa Mohbad, tó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Òun gangan ni wọ́n wá dúró fún, tó wá sọ̀rọ̀ fún, tó wá ṣe. Ṣùgbọ́n ẹ̀yin wá jáde, ẹ lọ sí studio, ẹ lọ ṣe orin pé ta ló pa Mohbad. Nǹkan tí aráyé fẹ́ gbọ́, nǹkan tí aráyé ń béèrè, nǹkan tí gbogbo wa ń béèrè, ó tún lọ bí ọdún 2 bẹ́ẹ̀ yẹn, ìpè ta ló pa Mohbad tí wọn ò tí fún wa lésì. Ẹ dẹ̀ jáde, ẹ dẹ̀ lọ sí studio, ẹ lọ bá wa, ẹ dẹ̀ lọ ṣe orin yẹn. A dúpẹ́ wa, really appreciate. Ẹ ò ní rí kú, ẹ ò ní rí kú òjijì o, ẹ ò ní rí kú òjijì o, ẹ ò ní kúkú àìtọ́jọ́, ẹ ò ní kúkú àìtọ́jọ́. Nígbà tó goyin fẹ́ máa búyọ, mo gbà á ládùúrà lórúkọ ti Jésù, ẹ ò ní fi ẹ ẹ ò ní ẹ ẹ ò ní di àwátì lójijì lórúkọ Jésù. Ẹ ò ní di ẹni àkọlebò lójijì, ẹ ò ní di ẹni àgbégbìn lójijì, ẹ ò ní pàdé alágbèédá, ẹ ò ní pàdé obìnrin bíi Wùmí. Tó bá likely tẹ bá ti marry, mo gbà á ládùúrà, ìyàwó yín ò ní da kò ní ya obìnrin bíi Wùmí lójijì. Tẹ bá wá tí marry, mo gbà á ládùúrà lórúkọ Jésù, ẹ ò ní ṣíléyà, ẹ ò ní ṣìyàn. Nígbàkigbà tẹ bá fẹ́ yàn, ẹ ò ní ṣayafẹ́, ẹ ò ní ṣíléyà, ẹ ò ní ya ilé bí, ẹ ò ní ya ilé àwọn ẹbí bíi Wùmí, ẹ ò ní ya ilé àwọn ẹbí bíi ìyá Mohbad lórúkọ ti Jésù. Ẹ ò ní ṣìyàn o, ẹ ò ní ṣìyà o, ẹ ò ní ṣìyàn o. Àwọn òbí yín, wọn ò ní fojú sunkún yín lójijì. Wùmí fi Mohbad, ó fi pa bàbá ẹ̀ lẹ́kún, ó fi lá bàbá ẹ̀ lójú. Mo gbà ládùúrà lórúkọ Jésù, ọmọ aráyé ò ní fi yín pa òbí yín lẹ́kún lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ọmọ aráyé ò ní fi yín pa òbí yín lẹ́kún o. Ẹ dàgbà, ẹ dògbó, wọn ò ní ẹ ò ní ẹ ò ní fi kú lókìkí ní orúkọ Jésù. Ẹ ò ní fi kú lókìkí. Ẹ ti ṣe eléyìí, ẹ tún máa ṣe mí. Tẹ bá wá rí ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dẹ̀ ènìyàn kéèyàn tí a bí nínú obìnrin tàbí tí a fi abẹ gbẹ̀bí ẹ̀, tó sọ pé tí ò tiẹ̀ mọ̀ yín tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú orin tó ẹ tẹ́ ẹ ṣe yìí, tó wá sọ pé àṣọ òun ló tiẹ̀ ṣe orin yẹn, tó jẹ́ pé tí wọn ò fẹ́ ìdájọ́ òdodo, tó jẹ́ pé bóyá ẹni tó pa Mohbad ní tàbí àwọn tó ń support ẹni tó pa Mohbad, tó wá sọ pé àṣọ ẹni ìwọ ti ẹni tó tún wá gun òkè wá pé àìwọ ti ẹni àwa tiẹ̀ tí wọ́n ẹni tó kọrin yẹn tẹ́lẹ̀, so ìwọ ni tó wá fẹ́ gbé ọwọ́ ibi, ọwọ́ kọ́wọ́ tí wọ́n bá máa gbé ọwọ́ yẹn, ọwọ́ ibi tó bá máa gbé, ó máa padà sí wọn lórí lórúkọ Jésù. Nítorí pé okùn tí Hámánì dẹ nítorí Mọ́díkàì, òun ni wọ́n fi pa Hámánì. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dẹ̀, ènìyàn kéèyàn á bí inú obìnrin tàbí tí a fi abẹ gbẹ̀bí ẹni, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, tó fẹ́ sọ pé òun fẹ́ ro ibi sí yín, tó fẹ́ gbọ́wọ́ ibi sí yín nítorí orin tẹ́ ẹ kọ, nítorí orin tẹ́ ẹ ṣe fún Mohbad, irú ẹni bẹ́ẹ̀ dábẹ́ ènìyàn bẹ́ẹ̀, àwọn ọ̀run máa kéde obituary rẹ̀ lójijì. Irú ẹni bẹ́ẹ̀ dábẹ́ ènìyàn bẹ́ẹ̀, ó máa dẹni àgbégbì lójijì. Irú ẹni bẹ́ẹ̀ dábẹ́ ènìyàn bẹ́ẹ̀, ó máa dẹni àkọlẹ̀bọ̀ lójijì. Mo wá gbà ládùúrà pé gbogbo àwọn tí inú wọn wá dùn sí yín nítorí pé ẹ ṣe orin tó wá ń gbàdúrà fún yín, mo gbà ládùúrà lórúkọ ti Jésù. Wùmí pé bàbá ẹ, ó sọ fún bàbá ẹ pé à daddy ń o, Mohbad tóun ti ń plan láti pa tipẹ́tipẹ́ o, ipe tó jẹ́ pé tó ń bọ̀ tó ń bọ̀ o, èyí ló máa pa òkò ní mú jẹ. Bàbá ẹ wá ní à ẹ ní ipò òun fẹ́ pa Mohbad, tó jẹ́ pé tí ìbáyẹn pé Ibi Mohbad pátá, tẹ bá dórí péjì bàbá Wùmí, òun lẹ máa rí. Ẹ ti mọ̀ pé bàbá Wùmí ni Wùmí fi apààyàn jọ. Ta ló mọ iye èèyàn tí bàbá Wùmí ti pa? Ta ló mọ iye èèyàn tó ti pa? Because nígbà tí wọ́n sọ pé ọmọ ẹ tí ọmọ ẹ pa odindi ọmọ lọ́wọ́ èèyàn, tó jẹ́ pé ibi tó bá ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá, ibi tó bá ti ń sọ̀rọ̀ òdì sírú bàbá bẹ́ẹ̀, òun ni wọ́n máa wá, ìwọ olórí burúkú bàbá òfò, òun ni wọ́n máa wá kọ́ọ̀tì, wọ́n wá gbé sórí péjì ẹ. Ẹ ti mọ̀ pé like daughter like father. Ẹ ti mọ̀ pé like father like daughter. Irú rọ̀ǹbọ̀rùn òun, ẹ ti mọ̀ pé bàbá ẹ̀ ló jọ, ẹ̀jẹ̀ inú ẹ̀jẹ̀ ló wà. Ẹ ti mọ̀ pé inú ẹ̀jẹ̀ ni ìwà àpàyàn yẹn, inú ẹ̀jẹ̀ wọn ló wà. So bàbá Wùmí àti Wùmí, wọ́n jọ pa Mohbad ni. Ìjọ tí Wùmí fẹ́ pa Mohbad, ó pe bàbá ẹ̀ pé òun fẹ́ pa Mohbad. Ó ní òun fẹ́ pa Mohbad. Bàbá ẹ̀ dẹ̀ sọ pé ṣé kò ní sí traces? Wùmí sọ fún bàbá ẹ̀ pé kò ní sí traces, but lágbára Ọlọ́run, Wùmí ò ní bọ́m̀bẹ̀. Tó bá grant interview, kó lọ ṣe, kó tún lọ sí àjùlé ọ̀run, kó lọ ṣe interview. Àní ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dáṣẹ́. Kò tí ì sí ẹni tí Ọlọ́run ọba ò lè mú. Kò tí mi tí ì rí ẹni tí Ọlọ́run ò lè mú. Gbogbo èyí tá à ń ṣe lóòótọ́, ó lè fún wa ní wàhálà ṣe, ó lè sún àwọn míì, because mo ti sún àwọn kan kó tó di pé Yọ̀mí wá dé, tó tún wá ginger wa up, tó tún wá ginger àwọn kan up. Ó lè sún àwọn kan. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Kò sí ìgbà tíyàn bá sọ pé à ibi báyìí ló fẹ́ gbà, èyí ni ọ̀la ni, tó jẹ́ pé at the end of the day, tó jẹ́ pé kò sí nǹkan, especially tó jẹ́ pé àwọn ọlọ́pàá ò tún wá bá wa dá sí, tó jẹ́ pé gbogbo nǹkan ló ń tọ́ka sí Wùmí, gbogbo ọ̀nà, gbogbo evidence ló ń tọ́ka sí Wùmí ipe Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n tí wọ́n bá wa dá sí, irú country tá a ti bára wa nìyẹn. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀, mo dẹ̀ ń sọ lójoojúmọ́, tí mo dẹ̀ mọ̀, tó dẹ̀ dá mi lójú, tó dá mi lójú pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run ọba adẹ́dàá ṣẹ̀dá, tí ó dá mi lójú pẹ̀lú Ọlọ́run tèmi ń képè tí mò ń sìn, Ọlọ́run ọba tó dá ewé àtegbò, Ọlọ́run ọba tó dá ewé àtegbò, tó dá gbogbo ẹ̀dá alààyè, tó jẹ́ pé à èmi mọ̀ pé Ọlọ́run ọ̀rọ̀, èmi mọ̀ pé ó máa jà, èmi mọ̀ pé ó máa jà ìjà yẹn, mo mọ̀ pé ó máa gba justice fún Mohbad, torí òun ni ọba dákẹ́dájọ́, òun ni agbẹjọ́rò òde ọ̀run. Èmi mọ̀ pé agbẹjọ́rò òde ọ̀run, ó máa gbẹjọ́ náà rò. Èmi mọ̀ pé ọba àwọn bá máa dájọ́ náà nígbàkigbà tẹ́jọ́ yẹn bá dé court, tó bá fẹ́ gbé ìdájọ́ kalẹ̀. Èmi mọ̀ pé ọba àwọn bá máa gbẹnu adájọ́ fi gbé ìdájọ́ kalẹ̀. So ó lè pẹ́, but a máa gbàdájọ́. Kò sí bí Wùmí àṣeṣe, kò sọ̀nà tí Wùmí àgbègbà. Àní pípa oró, àní kú oró tí Mohbad kú, àlọ́ òun ni wọ́n máa fi pa Wùmí sẹ̀. Wùmí máa jẹ́ number one person, ó lè jẹ́ number one person ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n sọ pé kí wọ́n lọ yẹgi fún lójú ẹsẹ̀ nítorí pé ó pa ọkọ ẹ̀, tí wọ́n ní sọ pé kó lọ lọ ọjọ́ 2 tàbí ọjọ́ 3 ní remand ní ọgbà ẹ̀wọ̀n kí wọ́n tó pa á. Tó sọ pé ojú ẹsẹ̀ bí wọ́n ṣe ń kúrò ní kóòtù yẹn ni kí wọ́n lọ yẹgi fún. Bógo ti ń jẹ́ tọlọ́run, ikú ọ̀rọ̀ tí Mohbad kú, òun ni Wùmí máa kú. Kò sí bí Wùmí máa ṣe ṣe, kò sọ̀nà tá gbégbà. Ikú ọ̀rọ̀ tí Mohbad kú yẹn, òun ló máa kú lágbára Ọlọ́run. Ẹ̀yin ẹ jẹ́ kó lọ máa grant interview kiri, ẹ jẹ́ kó máa lọ sọ́tún, kò ní sí ìsinmi fún. No peace for the wicked. Kò lè sí ìsinmi fún, kò ní ní ìsinmi. Ṣé irú ọ̀pọ̀ ní ìsinmi ọkàn ni? Kò ní ìsinmi, kò dẹ̀ ní ní ìsinmi títí tí wọ́n fi ṣèdájọ́ ẹ̀, títí tí ọba àwọn bá fi gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀, tí ọba àwọn bá fi sọ pé kí wọ́n lọ pa, kò ní ní ìsinmi.
All right.
Mohbad náà dẹ̀ ti sọ, Mohbad ti sọ pé ó ti sọ pé kò ní ní ìsinmi. So ìsinmi, ṣé ó wá ní ìsinmi látọjọ́ tó ti pa Mohbad ni? Kò ní ìsinmi náà. Òun náà máa ṣọ́kú mọ́ bàbá ẹ̀ lójú, torí ní abẹ́ òfin wọ́n máa pa ni. Kò sí bá ṣe ṣe, bó ṣe jẹ́ nìyẹn, kò sí bó ṣe máa rí. Ẹ wọ́n mo gbọ́ pé gbogbo ẹ ló jẹ́ kí n gòkè wá because mo busy látàárọ̀. Mo gbọ́ pé ní birthday ẹ mummy Ṣíjú. Ah, mo gbà ládùúrà lórúkọ Jésù.
Àti Mr. Samson.
Oh, àti Mr. Sa ah, àwọn gidigba lẹ́yìn justice wa nìyẹn, àwọn tó ń dúró tán fún justice, gbogbo wọn ló wá ṣe bẹ́ẹ̀ lẹ́ni. Mo wá gbà ládùúrà lórúkọ Jésù, mummy Ṣíjú, Mr Samson, mo gbà ládùúrà, ẹ ti ṣe ọdún yìí, ẹ máa ṣọdún tó ń bọ̀. Mo gbà ládùúrà lórúkọ Jésù, gbogbo ọdún tó bá wá kù tẹ́ ẹ máa ṣe lókè èpẹ̀, ẹ wá ní ṣe nínú ìnira, ẹ ní ṣe nínú àìsàn. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, ẹ ò ní di ẹrù àgbéká lórúkọ Jésù. Ẹ ò ní di ẹrù àgbéká fún àwọn ẹbí, ẹ ò ní di ẹrù àgbéká fún àwọn ọmọ.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ lo 200 ọdún láyé ní orúkọ Jésù. Mo gbà á ládùúrà yìí pé nínú ara líle koko òun lẹ máa lò. Ojú yóò wà ní relédè yìí, torí Yomi wa ti dàgbà wá ní àwọn ní kò ríran mọ́, á wà nínú ilé. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, ẹ ò ní di ta ní wọlé lọ́sàn gangan, ẹ ò ní di ta ní wọlé òjijì lórúkọ Jésù. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, ojú yóò ní ṣúbà ìbà. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, mo gbà á ládùúrà lórúkọ Jésù, ibi tẹ́ ká sọ pé ibi tó sùn sí, ibi tó sùn sí ló ń yàgbẹ́ sí, mo gbà á ládùúrà tí yóò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ máa pẹ́ láyé. Mo gbà á ládùúrà, ẹ ti ṣe ọdún yìí, ẹ ṣe nínú àlàáfíà, ẹ ṣe nínú ìrọ̀rùn. Gbogbo ọdún tó wá kù tó kù tẹ́ fẹ́ lò.